Ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ṣé dáadáa ni mo bá yín? Ẹ kú dédé wòye, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Gbogbo ẹ̀yin tẹ́ gbé iṣẹ́ fún mi ní Amẹ́ríkà, mo rí pé ń pè mí, mi ò down because time tẹ́ fún mi ò tí ì tó, and mo ti sọ fún yín pé iṣẹ́ yín máa ready. Iṣẹ́ birthday shout out, ó máa ready, ẹ má worry. And mo ń fi àsìkò yìí tún sọ fún gbogbo èèyàn wípé tó bá fẹ́ gbéṣẹ́ fún mi all over the world, mi ò lọ́tà bẹ́ẹ̀. Tó bá sọ pọ́ta mi ní ẹjọ́, gbéṣẹ́ fún mi, màá ṣe. Tó bá fẹ́ kọrin, tó bá fẹ́ feature mi bẹ́ẹ̀, tó bá ti sanwó mi, màá ṣe. Kò bá jẹ́ orí mùsùlùmí, kò bá jẹ́ eriwo yà, kò bá jẹ́ ti Kristẹni, màá ṣe. Ṣáà sanwó mi fún mi. Tó bá fẹ́ ṣe fídíò, tó fẹ́ kójú mi wà ńbẹ̀, màá ṣe. Sanwó mi fún mi ni. So èmi ò lọ́tà bẹ́ẹ̀. Tó bá sọ pọ́ta mi ní ẹ, mi ò mind, bò ṣiṣẹ́ fún, gbéṣẹ́ fún mi. Grandmother mi á ní wọn kì í má, wọn ò gbúdọ̀ kọ iṣẹ́ òun, ṣùgbọ́n o lè sunkún kó lọ jẹ́ṣẹ́ yẹn, ṣùgbọ́n ò gbúdọ̀ kọ́. So ó lè péré lọ́tà mi bí mo tiẹ̀ mọ̀ pé mi ò lọ́tà bẹ́ẹ̀. Ṣáà sanwó fún mi, màá ṣiṣẹ́ yẹn. So iṣẹ́ mi ni mo lè ṣiṣẹ́ fún anybody all over the world, you understand? Sanwó mi fún mi, màá ṣe, torí iṣẹ́ mi ni. Tó bá ti lè sanwó mi fún mi, tó bá dẹ̀ fẹ́ kí n bẹ́ẹ̀ ṣiṣẹ́, tó bá ti lè sanwó costume, tó bá ti lè sanwó costume mi, ah ah, torí mi ò ní ra cheap costume. So tó bá ti lè sanwó costume mi láti match iṣẹ́, màá ṣe. Wàá sanwó mi, wàá sanwó costume, màá ṣe. Ìyẹn gbọ́ tìta òjòkó. Fún gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bèbè, àwọn tí wọ́n ti sanwó bèbè sílẹ̀ ni mo máa kọ́kọ́ dá lóhùn o. Tó o bá fẹ́ bèbè, pè mí, kò sanwó ẹ̀ sílẹ̀. In fact, tí èyí tó ń bọ̀ yìí gan máa lágbára díẹ̀. Ṣe mọ̀ pé èyí tó lọ yẹn wípé òbu ẹni, òbu ẹni okó ọkọ ẹ máa fà sí. Eléyìí tí ò bá tí ì tọ́jú ẹ, kò lè ráyè tọ́jú ẹlòmíì pé bó lọ tọ́jú obìnrin mi àti ẹ̀ kọ́kọ́ tọ́jú ẹ̀ náà. So ẹ má jẹ́ kí n fún yín ní detail. Gbogbo ẹ̀yin tó bá fẹ́ bèbè, àwọn kan ti pè mí, wọ́n ti sanwó. Àwọn tí wọ́n bá ti sanwó sílẹ̀ ní priority mi ò tó bá dé. So ó sì lè pè mí láti sanwó bèbè sílẹ̀ lórí +44 7404851234. Mi ò tà fún Naija because owó tó máa fi gbé gan ojú owó bèbè lọ. +44 7404851234 fún àwọn tó bá fẹ́ bèbè. Ẹ pè mí, ẹ pè mí, ẹ pè mí sórí ẹ̀, torí pé tó bá dé, mi ò mo lè má pè anybody yàtọ̀ sáwọn tí wọ́n ti sanwó sílẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ní first one yẹn, gbà tí mo máa fi fún àwọn tó ti sanwó sílẹ̀ tán, kò ju bíi mẹ́ta tó kù. So kó tètè pè mí tó bá fẹ́ bèbè. Ìyẹn gbọ́ tìta òjókòó. Ẹ̀yin obìnrin, ìjọ́ wo la fẹ́ gbọ́n? Ṣé pàápàá ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà, ṣé èyí tó yẹ ká fi ronú ṣàti blank ẹ̀ ni? Torí kò yé mi. Ìwọ tó obìnrin tó wà ní Nàìjíríà, ojú kòkòrò, olè kò ní jẹ́ kó wá ọkùnrin. Ta ló sọ fún ẹ pé àwọn ọkùnrin tó better gan wà ní Nàìjà? Pé ojú kòkòrò àti nǹkan tí àìrí àìrí, ká máa lé, ká fi rírí lẹ̀, ká máa lé àìrí já káàkiri. Ìwọ tó ló ní ọkùnrin s'abroad tẹ́tí jọ ń sọ̀rọ̀, tó ló máa wálé in a year, after a year, 1.5 years, kò wálé, ó wá ní ó block ẹ. Ó máa block ẹ torí pé o ti fẹ́ já irọ́ ẹ̀. The only thing tí ọkùnrin yẹn need ẹ ni wípé torí owó kéékèèké tó máa ní kó fáwọn òbí òun. Ọkùnrin tó wà l'abroad tó promise ẹ pé òun máa wálé in 1.5 years time, tó ò rí, o ò mọ̀ bóyá kò tẹ̀ tí ì níwèé, o ò mọ̀ bóyá ó níyàwó. Ọkùnrin á kàn máa bá yín sọ̀rọ̀ l'abroad, ẹ ti fi ìpẹ́ ti rọ́kọ. Ẹ máa ń tanra yín o. Ibi tẹ́ ẹ wà yìí, tẹ́ lè mójú ajé kò ní sọ ẹ nílé, ẹ máa lé ọkùnrin abroad. Ẹ ń tanra yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tó wà l'abroad, obìnrin ni wọ́n fi ń gbéra. Wọn ò dẹ̀ ní fi àwọn obìnrin wọn lẹ̀. Kò sẹ́ni tó máa fobìnrin lẹ̀ l'abroad tó máa wá fẹ́, ó fẹ́ wá dó ẹni. Obìnrin náà fi ń gbéra. Ẹni tí ò níwèé tó lóun fẹ́ wá sí Nàìjíríà after a year, tó rí, ó mọ̀ pé mo máa ṣọ́ ẹ. Ó mọ̀ pé tọkùnrin bá ti fẹ́ fi ẹ́ lẹ̀, àbí tó ti fẹ́ já ọgbọ́n ọkùnrin, tó ti fẹ́ já ọgbọ́n ẹ̀wẹ̀ ọkùnrin, ó mọ̀ pé ó máa wá ọ̀nà tẹ́ máa fi jà tá fi block ẹni. Ó mọ̀ pé nǹkan tí ò tó nǹkan ló máa fi discharge, ló máa fi discharge, ló máa fi discard ẹ̀ ṣá. Ó mọ̀ pé tọkùnrin ó bá ti sú ọkùnrin, àbí tọkùnrin ń parọ́, tó ti rí pé ó fẹ́ já irọ́ yẹn, ó mọ̀ pé ó máa ṣọ́ ẹ. Òun ló máa play game yẹn débi pé ó máa force trap yẹn. Á dẹ̀ wọ́ ọmọ ẹ lọ́wọ́, wọ́n á bẹ̀ tì, á lóun ò ṣe mọ́. Kò ṣe pé ó ṣẹ́ ẹ̀, kò ṣe pé ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ẹ́, ó yẹ kó sọ pé òun ò ṣe mọ́, but ó ti fẹ́ já ọgbọ́n ẹ̀, ó ti fẹ́ kánà ẹ̀. Kò dẹ̀ fẹ́ kó káṣírí òun tú sí ẹ lọ́wọ́. Ó fẹ́ place ẹ pé ọ̀gá lòun, ó fẹ́ place ẹ pé òun ò ń ṣe onírọ́. Á wá hold on to nǹkan kékeré yẹn, Á lóun ò ṣe mọ́, wọn á bẹ̀ tì. Tó bá tún bẹ́ jù gan, á block ẹ. Ọkùnrin míì tí ò bá fẹ́ wà responsible, ọkùnrin míì tó bá béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ tí ò ní kinní yẹn fún ẹ, tó ti ń súnmọ́ time yẹn, ó lè lóun máa ṣe fún ẹ ní December, awọ́gbọ́n bó ṣe máa bẹ́ ẹ jà ní March, torí ò ní lè sọ pé nítorí nǹkan tó fẹ́ ṣe fún ẹ ní December ló ṣe bẹ́ ẹ jà ní March. Wọ́n á bẹ̀ tí kò ní gbà. Tọkùnrin mi bá ti ṣe tán, tó ti dó ẹ tán, tí ò ní ẹ dó mọ́, á bẹ̀rẹ̀ sí ní, àbí ọkùnrin tó ti ń wú ẹ tipẹ́tipẹ́ tó jàjàrí ẹ dó lẹ́ẹ̀kan, á bẹ̀rẹ̀ sí ní máa ṣe àwọn ìwà mọ̀nàfìkì tí ò ní ìdí ẹ. Kò dẹ̀ fẹ́ tẹ́ pa síbẹ̀, kò fẹ́ kó tẹ́ pa sórí okòhun, kò fẹ́ anything serious with you. Gbogbo àwọn nǹkan tẹ́ ti jọ ń sọ tẹ́lẹ̀, á kàn sọ nǹkan kan, á wọ̀ ọmọ ẹ lọ́wọ́, wàá pè tí kò ní dáhùn, wàá bẹ́ tí kò ní gbà. Ó ti dó ẹ tán, kò jẹ́ ju dídó ẹ̀ méjì lọ. Ó dẹ̀ ti rí dídó ẹ̀ méjì yẹn, kò ṣe mọ́, kò fẹ́ tẹ́ pa sí ẹ, ó ti ṣetán pẹ̀lú ẹ. Tọkùnrin bá wà l'abroad tó ń gba owó lọ́wọ́ ẹ, tó dẹ̀ ti ṣetán pẹ̀lú ẹ, ó yẹ kó mọ̀ wípé ó ti ṣetán pẹ̀lú ẹ yẹn. Fílẹ̀, má wulẹ̀ pé mọ́, kò ní ìdí ẹ mọ́. Ó lè jọ́dọ̀ ìyàwó ẹ̀ ló wà. Ó dẹ̀ ti rí, tó bá ti rí pé òun sì ń rí owó yẹn gbà lọ́wọ́ ẹ̀ ń fún, tó bá ti rí pé ó ti ń ráhùn pé owó pọ̀ lọ́wọ́ mi, kò dẹ̀ ní nǹkan tó fẹ́ fún ẹ, ó dẹ̀ ti rí pé o ò lè rówó tó fẹ́ fóun mọ́, á wọ nǹkan tó máa fi fàjálẹ̀, á bá ẹ jà, á block ẹ, kò ní ìdí ẹ mọ́, owó ò lè jáde lọ́wọ́ ẹ mọ́, kò dẹ̀ lówó tó fẹ́ fún ẹ, kò dẹ̀ lè fìyàwó ẹ lẹ̀ nítorí ẹ. Then ìwọ obìnrin tó sọ fún mi pé òun fẹ́ ọkùnrin, ó lọ sí Japan, ṣé ó lọ sí Japan, pé ńgbà tó dẹ̀ máa dé, ó dé pẹ̀lú ìyàwó àti ọmọ. Jọ, nítorí Ọlọ́run, ṣé kó fi obìnrin Japan lẹ̀ kó wá fẹ́ ẹ ni? Ó mọ̀ pé àwọn ìlú yẹn, tó bá níwèé, ò lè survive ńbẹ̀. Àbẹ́yìn ò mọ̀? Ó mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin tó lọ sí abroad, tí ò bá jẹ́ pé ó mú ìwé ẹ̀ lọ láti Nàìjíríà, ó mọ̀ pé obìnrin náà máa fi ń gbàwé? Ó mọ̀ pé obìnrin náà máa fi ń ní, náà máa fi ń stand? So á fobìnrin yẹn lẹ̀. Ó mọ̀ pé àwọn obìnrin míì dẹ̀ ti gbọ́n, wọ́n á fún ẹ níwèé, ṣùgbọ́n wọ́n á gbọmọ lára ẹ. So á fobìnrin yẹn lẹ̀, àwa ní pé nítorí òbò tiẹ̀ gold wà ń bẹ àbí diamond wà lórí ẹ̀, á fobìnrin yẹn lẹ̀, àwa bá ẹ. Ó jẹ́ yáyé tanra ẹ. Tó bá ti lọ́kùnrin tẹ́ ìjọ ní ọmọ pọ̀, tó ti lọ sí abroad, tí ò dẹ̀ níwèé kó tó lọ, tó bá ti dúró ọdún kan, ìwọ ìyá mi, move on with your life, move on pẹ̀lú life ẹ. Ọkùnrin yẹn ò lè fi ẹlẹ́ni tó bá wà nílùú òyìnbó tí ò bá níwèé, bẹ́ni tó wà lóko ẹrú ni. Tó bá wá rí obìnrin tó fẹ́ yọ lóko ẹrú, tó ready láti bímọ fún, torí ọmọ bíbí wà lára nǹkan tó ń yọ̀yàn lóko ẹrú l'abroad, tó ready láti bímọ fún, ṣé á wá fobìnrin yẹn lẹ̀, á wá fẹ́ ẹ torí pé wà ní Nàìjíríà tí ń date for 6 years? Má tanra ẹ̀. Tó o bá ti ní means tó ti lè lọ bá, tí ò ní means tó fi lè wá bá ẹ after ọdún kan, move on with your life. Kò ní fi obìnrin abroad tó máa fún ní ìwé lẹ̀. Ọkùnrin ò dẹ̀ lè wá sí abroad kó lóun fẹ́ fi bẹ́lẹ̀ wálé láì níwèé wọn bí yàrá ya ẹ̀ rè. Ìwọ obìnrin, ọjọ́ ń lọ lórí ẹ̀, ṣó máa dúró tì ní? Àní ẹ̀yin máa wùwà die hard, ẹ̀yin máa wùwà ẹni tó wà desperate. Tó bá ti dúró ọdún kan tó ò ti rí green light, move on pẹ̀lú life ẹ̀. Tí ọkùnrin bá fi ẹ́ lẹ̀, tó lọ sí abroad, tó fi ẹ́ lẹ̀, tẹ́ ń communicate, kò mí ìpò sì fẹ́ fẹ́ ẹ, tó tún wá gbéyàwó wálé, tó wá ló disappoint ẹ, kó disappoint ẹ, wọ́n ló disappoint ara ẹ. Obìnrin tó bá ṣépè wà láì kò lè ràn bó sá lóògùn, kò síbi tó máa dé lára ẹ̀, torí pé ọkùnrin yẹn náà gbà tí òun ṣe olórí burúkú, tó ní family, tó ní ìyá tó máa tọ́jú, tó láwọn àbúrò tó máa tọ́jú, tó dẹ̀ mọ̀ pé ọ̀nà àti ìlà òun ni kò ń fẹ́ obìnrin l'abroad, ṣó máa fi wọ́lẹ̀ kó wá jókòó sí yà ni? Wọ́n wá ló ṣe pé ó disappoint ẹ, kò jí tẹ, ìwọ ló disappoint ara ẹ. Àìronú, àìlọ́pọlọ obìnrin ẹ, òun ló disappoint ẹ. Kò disappoint ẹ, o ò lè ṣépè kó ràn o, o ò lè ṣépè kó ràn o, torọ́kùnrin yẹn náà ní family, ó dẹ̀ láwọn tó fẹ́ tọ́jú. So má tanra ẹ. Then ẹ̀yin obìnrin tẹ́ mọ̀ pé ilé ọmọ yín ò lè bímọ mọ́, tẹ́ mọ̀ pé ẹ̀ lè bímọ mọ́, tẹ́ dẹ̀ máa máa parọ́ fọkùnrin tó sì fẹ́ bímọ àbí tó lọ́mọ ẹyọ kan, ẹ wá parọ́ fún torí pé kó lè bá yín tọ́ ọmọ tẹ́ ẹ bí sílẹ̀, ẹ lè má jèrè àwọn ọmọ yẹn o, torí pé ẹ fẹ́ kọkùnrin yẹn náà jèrè tiẹ̀. Ọkùnrin lòun òun sì fẹ́ bímọ, ìwọ mọ̀ pé ò lè bímọ mọ́, ó dẹ̀ ń tàn. Ó mọ̀ pé ó ti gba abẹ́rẹ́ kó má lóyún mọ́, ó dẹ̀ ń tàn torí pé wọ́n ti bímọ. Kó dáa, ẹ yé ṣe bẹ́ẹ̀, ẹ yé ṣe nǹkan tí ayé àwọn ọmọ yìí máa fi bàjẹ́. Ọkùnrin ò dẹ̀ kí ń sábà ṣe. Tọkùnrin bá sì fẹ́ bímọ, á sọ fún ẹ pé òun sì fẹ́ bímọ. Tọkùnrin bá lòun ò bímọ, má lòun ò bímọ, má ní ẹ bá mi wẹ́ni tí ò bímọ mọ́. Ẹ̀yin obìnrin lẹ máa ń ṣe ojú kòkòrò.
Torí pé ẹ ti róbìnrin, ọkùnrin yẹn ẹ fẹ́ mójú kúrò. Ìmí àti pé 50, máa ní ọkùnrin fẹ́ bímọ, ní mi mind láti bímọ at 50, tó dẹ̀ mọ̀ pé case of ó mọ̀ pé at 50, á ní mi ò mind, mo sì lè bí kan sí at 43, tó mọ̀ pé at 43 case of probability ni. Ẹ wá rò pé mi gọ̀, but ẹ̀yin obìnrin, ẹ lè lọ ṣe lórí another platform. Ẹ yé ṣerú ẹ̀. Tó bá ti wọ 43, 40, tọkùnrin bá sọ pé òun ò tí bímọ rí, òun sì fẹ́ bímọ, yọ̀ǹda pé no, ó lè má possible, torí pé wọ́n ti bímọ, o ò mind kọkùnrin yẹn má bímọ. Kódà kódà ẹ̀ṣẹ̀ ni. Then gbogbo ẹ̀yin tẹ́ ní HIV, lóbìnrin lọ́kùnrin, ẹ má hesitate láti contact me, send message sí mi, màá pè ẹ́ fúnra mi. Ẹni tí ó ní HIV lọ́kùnrin tó wà undetectable, ó lè fẹ́ ẹni tí ò ní HIV lóbìnrin, kò ní transfer ẹ̀. Tí HIV bá ti dé stage undetectable, that means pé ọkùnrin yẹn ti ń gba oògùn, ó wà lórí medication, everything wà okay. Tó bá ti certify undetectable, ó lè fẹ́ ẹni tí ò ní HIV, kò lè undetectable means pé kò lè transfer ẹ̀, kò lè infect anybody. So tí obìnrin bá ti dé stage undetectable, ó lè fẹ́ ọkùnrin tí ò ní HIV, ọmọ wọn ò ní ní, ọkùnrin yẹn náà ò ní ní. Tó bá jọkùnrin náà ló ti dé stage undetectable, ó lè fẹ́ obìnrin tí ò ní HIV, kò ní ní, ọmọ wọn ò ní ní, kò lè transfer. Tó bá ti dé undetectable stage, wọn ò lè transfer HIV sí anybody mọ́. So ẹ̀yin tẹ́ ẹ ní HIV, mi ní kẹ́ pè lórí program, torí pé àwọn ayé máa ń stigma náà máa ń fún náà, máa ń stigmatize àwọn tó ní ni. Ẹ jọ̀ọ́, ẹ má hesitate láti pè mí lẹ́yìn, torí mo láwọn tó jẹ́ obìnrin, tó jẹ́ ọkùnrin, tí wọ́n fẹ́, tí wọ́n ní, ṣùgbọ́n tí wọ́n mọ bó ṣe lè sọ. Ẹ jọ̀ọ́, ẹ má hesitate láti pè mí lẹ́yìn. Téèyàn bá dẹ̀ ní HIV tó ti wọ̀ undetectable, ẹ lọ study, ẹ lọ kà á, kò lè infect ẹni tí ò ní. Ẹni tó bá wà detectable nìkan ló sì lè transfer HIV síyàn, but tí o bá ti lọ sí hospital tó ti wọ̀ undetectable, kò lè transfer ẹ̀ mọ́. So ẹ lọ kà á. HIV ò kì í ṣe death, kò ń ṣe death warrant, kò ń ṣe ikú. Corona yára pààyàn ju HIV lọ. Please, tí èèyàn bá ti wà undetectable, tó ti wà lórí medication and everything, kó lè transfer ẹ̀. Kábìlì tí àwọn méjì tó wà undetectable, wọ́n wà òkè láti fẹ́ra wọn, and àwọn méjì, àwọn ẹnìkan tó wà undetectable, ó lè fẹ́ ẹni tí kò ní HIV, kò lè harm ẹ̀. So ìyẹn gbọ́ títà ó jókòó. Most of our shows now will be interactive. Èyí tá a fẹ́ ṣe next ni wípé wàhálà tí ìjẹ́ ọkùnrin ló yẹ kókó máa da omi ra tó bá ń dóko, tó bá ń dóbìnrin, tí obìnrin àtọkùnrin bá ń dóra wọn, ta ló yẹ kó máa damira? Ìjẹ́ kò yẹ kí ọkùnrin máa ní sùúrù kí obìnrin damira kí àwọn tó damira? Ìjẹ́ kí obìnrin má máa damira, ìjẹ́ ó máa ń put obìnrin off okó dídó, pàápàá obìnrin tó fẹ́ràn kó máa damira? Ìjẹ́ ó máa ń kóbìnrin má máa kó má máa reach orgasm, ìjẹ́ ó máa ń put wọn off okó dídó? Ìjẹ́ kí ọkùnrin má máa reach orgasm pẹ̀lú obìnrin àbí ìyàwó ilé wọn, ìjẹ́ ó wà lára àwọn nǹkan tó máa ń fà á tí ọkùnrin máa fi lọ ń dó òbò ń ta? Torí nígbà míì tí obìnrin bá ti damira, bóyá ó jẹ òbò obìnrin, ó damira, ó lè má bá ọkọ ẹ̀ ṣeré àbí bá ọkùnrin ṣeré tó máa fi damira. Ìjẹ́ irú nǹkan báyìí jẹ́ put off ni fún ọkùnrin? Then obìnrin náà, ìjẹ́ put off ni fóbìnrin pé kó má máa damira tẹ́ ẹ bá dó wọn? Tẹ́ bá ń dóra wa, ta ló yẹ kó máa take lead? Ṣé obìnrin ló yẹ kó máa sọ pé báyìí ni kò ṣe dó mi ni, àbọ́kùnrin ló kọ̀ yẹ kó máa dó obìnrin bó ṣe fi pé ó yẹ kóbìnrin, bó ṣe fi pé wọ́n ṣe lè dó obìnrin? Ìjẹ́ ó yẹ kí obìnrin máa sọ̀rọ̀ síta pé báyìí ni mo ṣe fẹ́? Ìjẹ́ ó yẹ ká máa dá lọ̀ ká tó dóra wa rárá pé báyìí mo ṣe fẹ́ kó dó mi léni o, torí pé bó ṣe dó mi báyìí níjọ́ báyìí, mi ò like ẹ̀, àbí kò dáa? Eléyìí la máa sọ ní next program. A ní matchmaking program lẹ́nìí tí ò ní ju 30 minutes lọ. So ó ní mò ń sọ fún gbogbo yín nísìnyí, gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí lẹ́yìn tí mo ní kẹ́ padà pè mí, 30, 45 minutes ní program yẹn. Ire o, ó dàbọ̀.